Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Inú mi kò dùn bí aráàlú ṣe dáná sun darandaran méjì, El-Rufai. Ìjọ Kátólíìkì gbé Mbaka kúrò lórí ìjọ, àwọn ọmọ ìjọ fárígá. Ifá ti mọ ẹni tí yóò jẹ ààrẹ Nàìjíríà pẹ̀lú iyì àti ìdùnnú, Àdìmúlà Ìlá Ọ̀ràngún. Inú mi kò dùn bí aráàlú ṣe dáná sun darandaran méjì, El-Rufai. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ti bu ẹnu àtẹ́ lu bí àwọn aráàlú ṣe pa darandaran méjì ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ náà. Kọmíṣánná tó ń rí sí ètò ààbò lábẹ́lé, Samuel Aruwan, sọ fún àwọn akọ̀ròyìn pé ṣe ni àwọn aráàlú náà fi agídí mọ́ àwọn darandaran náà. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n lọ́wọ́ nínú ìgbésùnmọ̀mí tí wọ́n sì gba ẹ̀mí wọn. Ó ní wọ́n ṣekú pa àwọn darandaran náà, wọ́n sì tún dáná sun wọ́n bó tilẹ̀ jẹ́ pé wọn kò rí àrídájú pé wọ́n lọ́wọ́ nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Gómìnà El-Rufai ní inú òun bàjẹ́ bí àwọn aráàlú ṣe pa àwọn darandaran náà. El-Rufai wá pàrọwà sí àwọn mọ̀lẹ́bí àwọn olóògbé ọ̀hún láti ní sùúrù, ó sì ké sí àwọn agbófinró láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà ní kánkán. Kọmíṣánná náà sọ pé inú gómìnà El-Rufai kò dùn rárá sí bí wọ́n ṣe pa àwọn darandaran méjì ọ̀hún. Ó ní gómìnà El-Rufai kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ náà, ó sì pàrọwà pé kí àwọn aráàlú má ṣe máa dá òfin ṣe lọ́wọ́ ara wọn tí wọ́n bá mú àwọn afurasí kankan. Gómìnà ti pàrọwà sí àwọn mọ̀lẹ́bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pé kí wọ́n ní sùúrù, ó sì ti ké sí àwọn agbófinró láti bẹ̀rẹ̀ ìwádìí. Gómìnà tún ti pa á láṣẹ fún iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò lábẹ́lé àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun tó fi mọ́ àwọn ọlọ́pàá àti DSS láti jíròrò pẹ̀lú àwọn ẹbí àwọn olóògbé lọ́nà àti dènà irúfẹ́ ìkọlù bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ó fi kún pé ìjọba ti kìlọ̀ fún àwọn aráàlú láti jáwọ́ nínú irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Aruwan parí ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Kaduna kò ní gbà kí àwọn aráàlú máa dájọ́ ikú fáwọn afurasí láì fà wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ìjọ Kátólíìkì gbé Mbaka kúrò lórí ìjọ, àwọn ọmọ ìjọ fárígá. Àwọn ọmọ ìjọ Adoration Ministry ní ìlú Enugu ní ìpínlẹ̀ Enugu ti ṣàfihàn àtìlẹ́yìn wọn fún olórí ìjọ náà, Fada Ejike Mbaka, tí ìjọ Kátólíìkì Enugu gbé kúrò lórí ìjọ náà. Ìfẹ̀hónúhàn yìí wáyé nínú ọgbà ilé ìjọsìn náà tí àwọn ọmọlẹ́yìn Mbaka sì ní ìgbésẹ̀ tí bíṣọ́ọ̀bù ìjọ Kátólíìkì gbé Callistus Onaga gbé kò tẹ́ àwọn lọ́rùn. Púpọ̀ nínú wọn ló já ewé lọ́wọ́ tí wọ́n sì ń kọrin àtìlẹ́yìn wọn ní inú ọgbà ilé ìjọsìn Fada Mbaka. Orin músòmúsò a kò ní gbà ló gba afẹ́fẹ́ kan, àmọ́ kí lohun tí ó mú kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kó ṣẹlẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ Fada Mbaka tí wọn yóò fi yọ ọ́ nípò gẹ́gẹ́ bí adarí ìjọ Adoration Ministries? Bí ẹ bá ń fọkàn bá ọ̀rọ̀ ìjọ Adoration Ministries bọ̀, ẹ ó rántí pé oṣù 6 sẹ́yìn ní Bíṣọ́ọ̀bù Onaga ti pàṣẹ pé kí wọ́n ti ilé ìjọsìn náà pa. Èyí kò ṣe ẹ̀yìn àwọn ọ̀rọ̀ kan tí ó sọ pé adarí ìjọ náà, Fada Mbaka, sọ. Lọ́jọ́ Ẹtì tó kọjá ni wọ́n ti ní kí wọ́n ṣí ilé ìjọsìn náà padà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fáwọn ọmọ ìjọ Mbaka nígbà tí wọ́n gbọ́ pé Bíṣọ́ọ̀bù Onaga ti yan Fada Anthony Amadi pé kó rọ́pò Mbaka. Yàtọ̀ sí yíyọ àti ìrọ́pò Mbaka yìí, Bíṣọ́ọ̀bù Onaga tún gbé àwọn ìlànà tuntun kan kalẹ̀ nípa ìjọsìn nínú ilé ìjọsìn náà. Fada Mbaka kò ṣẹ̀ṣẹ̀ máa kojú àwọn ìpèníjà báyìí. Lóṣù kẹfà ọdún 2022 ni Bishop Callistus pàṣẹ pé kí ìjọsìn kankan má ṣe wáyé ní ilé ìjọsìn Adoration Ministry tí àwọn ọmọ ìjọ Mbaka sì ṣe ìwọ́de takò. Lásìkò ìwọ́de yìí, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Bíṣọ́ọ̀bù Onaga tí wọ́n sì ní kì í ṣe bíṣọ́ọ̀bù tàwọn. Kódà wọ́n ṣe ìwọ́de káàkiri Enugu ni tí wọ́n sì sọ pé àwọn ń wá Bíṣọ́ọ̀bù Onaga níbikíbi tó bá wà. Nígbà náà lọ́hùn, níṣe ni ìròyìn gbòde kan pé wọ́n ti jí Mbaka gbé tí àwọn kan sì ní Onaga ló wà nídìí ìjínigbé náà. Wọ́n ba ọ̀pọ̀ nǹkan jẹ́ ní ilé bíṣọ́ọ̀bù àti ní ilé ìjọsìn Holy Ghost Cathedral ní Enugu. Mbaka padà yọjú sí wọn tó sì pẹ̀tù sí wọn nínú pé bíṣọ́ọ̀bù ló pa á láṣẹ pé kí òun fojú pamọ́ títí di ìgbà tí òun yóò fi mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ dáadáa. Ifá ti mọ ẹni tí yóò jẹ ààrẹ Nàìjíríà pẹ̀lú iyì àti ìdùnnú, Àdìmúlà Ìlá Ọ̀ràngún. Àwọn àgbà ló ní ohun tó bá rújú ká bilẹ̀ léèrè, lára àwọn tá a sì tún lè béèrè ní Ifá ẹlẹ́rìn ìpín àtorí ẹni tí ò sunwọ̀n ṣe. Láìpẹ́ ni àwọn oníṣẹ̀ṣe ní ìlú Ìlá Ọ̀ràngún ṣe ọdún Ifá. Ìdí rèé tí àwọn akọ̀ròyìn fi tọ̀ wọ́n lọ láti béèrè nípa bí ètò ìdìbò ọdún 2023 yóò ṣe lọ. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Agẹṣin Àdìmúlà ti Ìlá Ọ̀ràngún tó tún jẹ́ igbákejì ààrẹ fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Fágbénlé Adédayọ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olóyè Fágbénlé Adédayọ̀ ní àwọn kò béèrè lọ́wọ́ Ifá nípa olùdíje ààrẹ tí yóò wọlé tàbí ta ni kò ní wọlé, àmọ́ ohun tí Ifá sọ ni pé gẹ́gẹ́ bí babaláwo, kò sẹ́ni tí kìí ṣe ọmọ tìta wọn. Ó ní àwọn ní àwọn bí gbogbo àwọn olóṣèlú, wọ́n kàn ń jáde síta ni, bí kì bá ṣe pé ayé yí padà, àwọn aráàlú máa ń bẹ̀ wọ́n níṣẹ́ ni. Ó ní wọ́n sì gbọ́dọ̀ jí iṣẹ́ ìríjú wọn padà nítorí bó ṣe yẹ kọ́rọ̀ òṣèlú rí nìyẹn.
Fágbénlé ní ìdí rèé tó ṣe jẹ́ pé babaláwo tó gbọ́n ṣe gbọ́dọ̀ fi ara rẹ̀ sí ipò bàbá nítorí ó bí ọmọ tó pọ̀ láì yan ọ̀kan ní ìpọ̀sí. Fágbénlé tẹ̀síwájú pé ohun tí babaláwo gbọ́dọ̀ ṣe ni pé kí ó gbàdúrà pé ẹni tí yóò bọ́ síbẹ̀ tí gbogbo nǹkan yóò dára ni kó bọ́ sí ipò náà. Ifá wá ní àwọn olóṣèlú kò gbọ́dọ̀ ṣe ọ̀kánjúà lórí ìbò tó ń bọ̀ nítorí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yóò padà di èrò ẹ̀yìn. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.